TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ òdùn bí o bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tá a wà yìí. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ tó tún dé sójú ìwòran yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ní àná, mo sọ fún wa pé lọ́jọ́ Monday mi ò sí nílé. Bẹ́ẹ̀ ni, message kan ò ní mo rí. Tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ làwọn èèyàn ti máa ń bi mí pé, "Bàbá Gbàgede, ẹ sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ Adédoyin àti Timothy, àmọ́ bí tọ́rọ̀ yẹn tún parí sí mọ́." Mo dẹ̀ wá jẹ́ kó yá àwọn èèyàn pé kí lẹ tún fẹ́ kí n tún sọ nígbà tí mi ò lẹ́ní information tí mo fẹ́ fún yín. Àkọ́kọ́ náà, a ti ṣe case, case ti parí. Adédoyin ti wà lọ́gbà ẹ̀wọ̀n, ó ti wà ní condemned cell. So máa ń fáwọn èèyàn, ẹlòmíì máa sọ fún wọn pé mi ní nǹkan kan sọ. Ẹlòmíì tí bá rí pé ẹni tí mo lè dá lóhùn ni, màá dá lóhùn pé kí lẹ tún fẹ́ kí n tún sọ? Adédoyin ti wà níbi tí òfin sọ pé kó wà. So what else do you want me to say? Ṣé kí n kàn lórí máa parọ́ ni, àbí kí lẹ fẹ́ kí n tó sọ? Àmọ́ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn nísìn láàrin arákùnrin kan tó ń pè ní Very Dark Man àti Bobrisky, ọkùnrin tó máa ń ṣe bí obìnrin. Ọ̀rọ̀ yẹn ó wá ta bá Adédoyin lélẹ́yìí tó jẹ́ pé àwọn èèyàn accuse mi. Mi dẹ̀ like kéèyàn máa allege mi. Mo wá mọ̀ọ́mọ̀ mo lọ ṣòfin tó tó. Èsì tí mo bá bọ̀ ni mo fẹ́ fún wa yìí. Ó lẹ ṣe rí tí mo sọ pé update lórí Adédoyin. Case Adédoyin ti parí, ó ti dúró síbẹ̀. Mi ò dẹ̀ rò pé mo ready láti sọ kankan mọ́ lórí Adédoyin, àmọ́ mo wá láti wá yànnàná àwọn nǹkan kan tí wọ́n gbérú mọ̀ọ́sẹ̀ káàkiri. Messages oríṣiríṣi ni mo ti gbà ló tó sọ fún mi pé, "Bàbá Gbàgede, ẹ̀yin náà mọ̀ọ́mọ̀ ẹ ti compromise. Adédoyin ò sí ní Kirikiri, kò sí lọ́gbà ẹ̀wọ̀n, ẹ dẹ̀ mọ̀, ẹ sọ̀rọ̀." Message tẹ́ni yẹn send sí mi yẹn ló bí mi nínú, because ẹni yẹn allege mi ni, ó rí mi bíi conspirator. Kí dẹ̀ ló fà á? Torí pé mo dákẹ́ ní ìsọ̀ kankan mọ́ lórí Adédoyin. Mi ìdẹ́mọ̀ kan tí anybody fẹ́ kí n tún sọ lé arákùnrin yẹn lórí. Àti ní kó lè sá, ó ti sá. Àti ní kó ju tọwọ́ ẹ̀ lẹ́, ò ti jùlẹ̀. Kílẹ̀ tó wá fẹ́ kí mi sọ? Ilé ẹjọ́ ti sọ pé ó jẹ̀bi, wọ́n dẹ̀ ti jù sẹ́wọ̀n. Kódà kì í ṣe pé ẹ̀wọ̀n gan, wọ́n ní kan lọ pa ni. So kí wá tún ní kémi tún sọ? Béèyàn bá dẹwò rẹ̀ títí tí ò bá padà, ó lè kan ládùúgbò lú o nínú kòtò. Ṣùgbọ́n message tẹ́ni yẹn kọ ni mo wá. Ẹ̀hẹ́, mo ti rí message yẹn sọ pé, "Bàbá Gbàgede mọ̀ láti US ni." In fact, mi ò rí state yẹn, mi nọ́mbà mi máa ń gbé state tán wá wá ní US. Nọ́mbà yẹn sọ pé, "Bàbá Gbàgede mọ̀, mo kí yín púpọ̀ o, ẹ sì kú ọjọ́ mẹ́ta. Mo sorry pé mi ò woṣẹ́ yín mọ́ látìgbà tẹ́ ẹ ti dákẹ́ lórí ọ̀rọ̀ Adédoyin, ṣùgbọ́n ìròyìn tó wáyé lórí Adédoyin ló jẹ́ kí n tún mọ̀ọ́mọ̀ kọ message sí yín. Mo mọ̀ọ́mọ̀ má wo iṣẹ́ yín mọ́ ni torí pé Ẹ̀yin náà ti ń ṣe àbòsí ẹ̀hẹ́n, torí pé ẹ̀yin náà ti ń ṣe àbòsí. Mo rí i pé ẹ ti ń gbè lẹ́yìn Adédoyin, torí ẹ̀ ni mi ṣe wòṣẹ́ yín mọ́. Tẹ́ẹ̀rí tó bí ara àwọn nǹkan tó bí mi inú rèé o. A ti gbọ́ rumors wípé a dẹ̀ ti confirm wípé Adédoyin ò sí lọ́gbà ẹ̀wọ̀n kankan. Adédoyin wà níta níbi tó ti ń gbádùn. Irọ́ lẹ̀ ń pa fún wa pé Adédoyin wà ní Kirikiri. Ẹ má jẹ́ ká nǹkan míì tó tún sọ sísàlẹ̀ mọ́. Mo dẹ̀ ti fún lésì tó yẹ kí n fún un. Ẹ sà, mi ò regret pé mo fún yín lésì yẹn sà, torí mo sọ̀rọ̀ sí gan. Òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi, bó bá woṣẹ́ mi mọ́ kì í ṣe dandan, bọ̀ kò wá ní kó máa lálé mi. Ó sọ̀rọ̀ sísàlẹ̀ gan, èmi náà dẹ̀ lálé ẹ̀ padà. Àgùdà ọ̀jẹ̀ lábẹ́ Gẹ̀ẹ́sì o, tílé oge tó ge jẹ. Tí n bá ti pè ẹ́ tí kí n tọrọ owó lọ́wọ́ ẹ̀, mo rò pé yẹn náà yẹ kó kí respect wà ń bẹ̀. Now, ẹ jẹ́ kí n yànnàná kinní kan. Àìsọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Adédoyin kì í ṣe pé torí mo conspire o, mi conspire pẹ̀lú àwọn Adédoyin rárá. Bọ́ kí lẹ fẹ́ kí n sọ nígbà tí nǹkan kan ò ṣẹlẹ̀? Òyìnbó ní where there is no event, there is no history. Nígbà tí nǹkan kan ò ṣẹlẹ̀, kí ni mo fẹ́ máa sọ lórí Adédoyin? Ṣé kí n bọ́ sórí kámẹ́rà kí n máa parọ́ ni? Èmi rò pé ó yẹ ká jẹ́ kógun omi ẹ fọkùnrin yẹn lẹ̀ síbi tí kádàrá gbèdé. Bọ́ torí ntẹ́ni yẹn wá sọ, mo wá kọjá sẹ́kọ̀ọ́ níjọ́ mọ́, kódà Monday àjímú náà mo fi ṣe. Ẹ má gbàgbé pé retired warder ni mí, kò sọgbẹ́ ẹ̀wọ̀n tí mi ò lè wọ̀ ní Nàìjíríà yìí, àfi tí n bá ID card mi lọ́wọ́ mọ́. I can do visitation anywhere. Then mo lè lọ kí any of our staff tó sì wà ń bẹ̀, pàápàá jùlọ àwọn tó jẹ́ coursemate mi tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ́ kan náà, tá a jọ lọ the same course ní Kirikiri. So mo lè lọ any prison yard, now correctional facility. Mo lè lọ sí anywhere ní Nàìjíríà yìí kí ni mo lọ kí àwọn ẹgbẹ́ mi tó ṣì ń ṣiṣẹ́ ń bẹ̀. So mo lo opportunity yẹn, mo fi lọ sí Kirikiri. Tó bá ti jẹ́rú case murder case bẹ́ẹ̀, maximum ló máa wà. Nígbà tán ti gbé dúró lábẹ́òkúta, ó máa wà ní Kirikiri. So I travel down to Lagos níjọ́ Monday. Mo dẹ̀ mọ́mọ́, mo ṣe recording, mo ṣe fídíò. Kí brain mi tẹ̀ tó sọ pé kí n ṣe fídíò yẹn, á ti ń bọ̀. Bí brain mi sọ bí ò sọ, mi ì lè record ní ọgbà ẹ̀wọ̀n rárá. Mi ì lè record rárá ní ọgbà ẹ̀wọ̀n torí pé ẹ lè mú fóònù wọlé. Kí n tó mọ irọ́ tí màá máa wá pa fáwọn èèyàn. Èmi náà tún rí, mo tún rọ́rọ̀ yẹn kà lóríṣiríṣi lórí Phoenix tó ń sọ pé Adédoyin ò sí lọ́yọ̀ kirikiri nǹkan kan, mo rí kà. Ṣùgbọ́n mo wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé èmi kìíní ìfi ojú mi gbàgbà gbangba yìí mo fi lọ síbẹ̀ o. Mo lọ sí Kirikiri níjọ́ Monday tó lọ yìí, mo sì fi ojú mi méjèèjì rí Adédoyin. Lóòótọ́ kò mọ̀ pé mi ni agbọ̀n kan kí ẹra sà ó tán, mo dẹ̀ ń wò but kò mọ̀ pé mi ni, kò mọ̀ mí. Èmi náà dẹ̀ identify ara mi, mi ṣe anything, but I must be sincere with you, that man is there. Wàláì, mo fojú ara mi rí báyìí, ṣe wọ́n sọ fún mi, mo fojú ara mi rí ní Kirikiri, ó wà ń bẹ̀. Gbogbo kódà, for your information, gbogbo gbádùn tó yẹ kán máa fún ẹlẹ́wọ̀n, torí pé òun ò kì í ṣe convict, condemn ni, kò sí ìgbádùn kankan tí wọ́n fún un. Mo dẹ̀ ń confirm ẹ̀ fún wa pé ẹ má jẹ́ k'anybody tí ò mọ nǹkan kan kó gbé wa lẹ́mìí gbóná àbí kó sọ ohun tí ò ṣẹlẹ̀ fún wa. That man is there. Tó bá jẹ́ nítorí máa kó yọ borí òde kó yọ, ṣùgbọ́n pé kò síbẹ̀, irọ́ ni o. Ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀ síbẹ̀, ẹ jẹ́ kí ó rí mú mi. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ yìí, má jẹ́ ká máa gbé wrong rumors káàkiri. Àti wá ń bọ̀, làbúrò mi wá sọ pé ẹ sà, tẹ́ bá sọ program yìí lórí program, tẹ́ bá sọ lórí program pé ẹ lọ sẹ́kọ̀ọ́, wọ́n ní believe yín o, ẹ ṣe record.
Mo wò pé àti kóhùn Kirikiri nísìn, mo ti lè record. Bóyá Palmgrove àbí ibìkan ṣàlàdé tí mo rántí, mo ṣe fa fóònù mi yọ nìyẹn tí mo ṣe record, kẹ́yìn èèyàn lè rí pé lódodo fún mi láti fi odindi ijọ́ Monday lẹ̀ má fi ṣiṣẹ́ ní ìṣeré lọ o. Mídẹ́lì tí mo ti débẹ̀, ẹni tó jẹ́ in charge, àjọ wọṣẹ́jọ́ kan náà ni, oríṣiríṣi gbogbo àwọn tó wà ńbẹ̀, yardmaster àwọn, gbogbo everything, gbogbo àwọn tó wà ńbẹ̀, gbogbo àwọn tèmi ni tá a jọ wọṣẹ́. Set wa ló dẹ̀ kù nípò àṣẹ ní state kọ̀ọ̀kan sí. So mo wọbẹ̀ easily, mo dẹ̀ sọ mission mi pé báyìí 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 báyìí. Ẹni yẹn ní kí n já lọ, mo dẹ̀ rí ibi tán fi sí. Like seriously, ẹ jẹ́ á gbàgbé lórí máa yẹn. Kádàrà ti gbé débi tó máa gbé dé is there, I confirm it. Tó bá ṣe favour fún Bobrisky, ti Bobrisky nìyẹn. Bobrisky one is first offender, two, ẹ̀wọ̀n case Bobrisky, àwọn case tó jẹ́ pé even gan kó escape, wọn ò lè ríro ni, just minor offence. But kò sí irú favour tán fẹ́ ṣe fẹ́ tán ní kán condemn. Wọn ṣe favour kankan fáwọn Adédoyin o. Gbogbo àtà bá ń gbé false rumours kiri, I am talking from a reliable source tí mo fojú ara mi rí. Kò sí Adédoyin. Adédoyin wà ní prison yard, kò sí níta o. Wọn ò gbalé f'Adédoyin o. Gbàgbà tá à ń gbé rumours yẹn kiri, ẹ jẹ́ ká stop ẹ̀. Evidence rèé pé mo lọ sékòó torí mo ṣe fídíò gbà tá à ń bọ̀ lọ́nà. Bá mi play fídíò yẹn. Mo kí gbogbo àwa tí a wà nílé. Èkó la wà yìí, Lagos State la wà yìí. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni láti Kirikiri, a lọ wo Adédoyin. Ìdí tí mo fi wá sí Kirikiri lẹ́ni Monday, kí ni date èní? Èní ní 7 oṣù kẹwàá, 7th of October 2024. Ẹ wò, inú mọ́tò la wà yìí. Ìdí tí mo fi wá sí Kirikiri ni pé kémi náà tó máa defend wípé Adédoyin wà ní Kirikiri, kí n tó máa sọ bẹ́ẹ̀, mo fẹ́ fojú ara mi rí i. Mo fojú ara mi rádédoyin lénìí o ní Kirikiri, ó wà ń bẹ̀. Kódà the funnest part ni pé mo fi Ọlọ́run tó dá mi búra, mi nínú òfin prison, ẹ lè record nínú ibẹ̀, ṣùgbọ́n torí being a former staff, wọ́n gbà mí láyè kí n wọlé, ṣùgbọ́n mi ò lè mú fóònù wọlé. Ẹni bá ti lọ sọ́gbà ẹ̀wọ̀n rí kó já mi nírọ́. Tó mi lè record, kódà mi lè record ní agbègbè Kirikiri pàápàá. Security bẹ̀ ti tight torí nǹkan tí Bobrisky ti ṣe, ṣùgbọ́n gbà mí láyè láti wọlé nígbà tán rí pé nǹkan tí mo fẹ́ ṣe, nǹkan tó lè pé àwọn ni. Irọ́ tó tóbi ni pé kò sádédoyin ní Kirikiri o, ó wà ń bẹ̀. Mo fojú ara mi rí i, mi nǹkan fíra mi hàn ni bí mo ṣe jẹ́, ṣùgbọ́n mo kí báyìí, ó kí mi, kò dá mi mọ̀ pé mi ni. Mo rí Adédoyin Kirikiri o. A ṣẹ̀ṣẹ̀ ń lọ́bọ̀ làwà yìí náà. Palmgrove onípan làwà yìí, Palmgrove onípan ó làwà yìí. A ṣẹ̀ ń bọ̀ ní matu nǹkan lágbà Kirikiri mo ti ń bọ̀ yìí o. Mo mọ̀ọ́mọ̀ ń ṣe fídíò yìí torí ńgbà tí n bá máa sọ ní stúdíò pé mo wà ní Kirikiri, àwọn èèyàn ò ní belief, àbí pé mo lọ, wọn ò ní belief. Èmi ti ibẹ̀ mo ti ń bọ̀ yìí o. Èmi fojú ara mi rí Adédoyin ní Kirikiri o. Ẹ yé parọ́ tí ò lẹ́sẹ̀ lẹ̀ o. Tí Bobrisky bá sọ pé wọn ò gbóhùn sọ́gbà ẹ̀wọ̀n, kò sí lè tó kàn mí pẹ̀lú Bobrisky. Yóò wá sọ pé kó ṣẹlẹ̀ sádédoyin náà. Mo ń sọ ńjọ́ kìíní àná pé ẹni tó bá jẹ́ condemned inmate, kò possible láti fún ní ẹni màwòrán bẹ̀yẹn o, kò possible láti fún ní any sentiment kankan. CM ni wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún tàbí CF, ìyẹn ni pé convicted prisoner male or convicted prisoner female. But tó bá ti jẹ́ pé condemn ni ọ̀rọ̀ èèyàn kan bọ́ sí, kò sí irú oore kankan tó fẹ́ ṣe fún un. Kódà ẹni tó bá rí Adédoyin fúnra rẹ̀ lénìí, ẹ má jẹ́ túṣu désàlẹ̀ kòkò, ṣùgbọ́n èmi rí Adédoyin bẹ́ẹ̀ o. Adédoyin wà lọ́gbà ẹ̀wọ̀n o. Kódà mo ti ẹ̀ ráwọn tó wá kí pàápàá tájọ máa ń pàdé ní kóòtù bẹ́ẹ̀ bí ìjẹ́ káwọn yẹn rí mi torí wọ́n máa mọ̀ mí, torí àlàáfíà ara tèmi náà, kọ́lọ́jà délé láyọ̀.
Mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yìí nítorí àwọn tó máa sọ pé rọ́ ni bàbá Gbàgede mọ̀ ń pa. Adédoyin wà kirikiri o. Ẹ ṣé o, tá a bá dábẹ́kúta, àjọ máa sọ o. Ọ̀rọ̀ àwọn èèyàn lè tún sọ pé rọ́ ni ẹ̀sìn lẹ́kọ̀ọ́. Ẹ wo Èkó rè o, Èkó náà pé bí o. Èmi náà dẹ́kọ̀ léni o. Bá tiẹ̀ dẹ́kọ̀ rí, aṣá ti débẹ̀ léni. Èkó náà pé bí ibẹ̀ náà la lọ pápápá. Àkànrí Sanwó-Olú ni kò dẹ̀ wá kí wa pé adésèkò. So Yorùbá lẹ́ni tó máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lákejì. So gbẹ̀yìn tẹ́ rò pé bóyá mo compromise ẹ, ó ti gbowó lọ́wọ́ àwọn Adédoyin, kò ṣe kinní kan míì ní tí mo fẹ́ sọ ni ò jẹ́ kí n sọ̀rọ̀. Ká jẹ́ kó gun omi. A ti sọkùnrin yẹn débi tẹ́rù ò ní bà ẹ̀jẹ̀ àfilẹ̀ o ní tèmi ró o. Ó kù òkú kádàrà. Ó sì insist pé òun ò mọ̀ kankan pa ẹ̀. Tó bá jákòbá náà ni òun nu Ọlọ́run, tó bá jẹ́ ó mọ̀ ń pa ẹ̀, òun nu Ọlọ́run. Ẹ̀ ẹ̀ tèmi rò nìyẹn. Ìyẹn nìkan kọ́, aburú kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, kódà l'Abẹ́òkúta wa níbí. A report ẹ̀, ṣùgbọ́n mo rí pọ̀pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀ yà sí i. Ó sì dáa ká tún gbé, ó dáa ká tún sọ, ó dáa ká tún fi hàn àwọn èèyàn. Ní ìdí rèé, ìdí rèé, ọ̀pọ̀lọpọ̀ ló máa fall sí irú trap yẹn, ṣùgbọ́n tí ò ní mọ̀, tí ò ní wà wẹ́à, irú ò ní kàn wá lágbára Ọlọ́run. Àwọn kan wà ń tà ń sìn. Ṣe rí ẹni bá máa ṣe oore, ẹ jẹ́ ká ṣọ́ oore ṣe. Kò burú èèyàn bá wa mọ́tò lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́mi náà bá ń drive, tí n bá rá àwọn èèyàn, máa rò lẹ́mìí mi pé èmi náà ti wà ń bẹ̀ rí, máa park, máa kó wọn. Ṣùgbọ́n Nàìjíríà ti bàjẹ́ jù yẹn lọ́sìn. Ẹ̀sà Nàìjíríà ti worst jù yẹn lọ. Oró ṣòro ṣe, oró ṣòro ṣe. Àwọn èèyàn máa ń ran arákùnrin lọ́wọ́ ni. Gbogbo ẹni bá ti wá ràn lọ́wọ́, gbogbo ẹni bá ti ràn lọ́wọ́, máa fi ibi ó máa fi ṣú wọn nu ilé yẹn ni. Á jẹ́ kán mọ̀ pé à òun lè sọ pépà dowó. Táwọn yẹn náà bá ti gọ̀ sí lọ́wọ́ tó ẹ̀dá mọ́ bí Nàìjíríà ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ owó. Tó bá ti wá sọ pé òun lè sọ pépà dowó, àwọn lè ṣe bákan bákan, á ní kán tẹ̀lé nǹkan lọ já ewé kan. Ọmọ tó bá ti tẹ̀lé àlọ́ náà máa rí wọn ní rábọ̀, pàápàá jùlọ tó jóbìnrin, pàápàá jùlọ kó jóbìnrin. Ọwọ́ wa padà tó lẹ́yìn tó ti pa ìmọye. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ọmọ kékeré kan náà wà tí màá ní kán fi hàn wá, ọmọ ọdún 12. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má jẹ́ ká gbà àwọn ọmọ wa láyè tí ò dáa. Gbogbo nǹkan tí ò bá yẹ ká fi tọ́ ọmọ, ẹ má jẹ́ ká gbà láyè. Ọmọ ọdún 12 tó ń kidnap àwọn èèyàn, tó dẹ̀ ń pa wọ́n, tá a yọ kidney wọn, tó máa lọ ta 25,000. Ọ̀dọ́ mo ṣe rọ́mọ ọkùnrin yìí o, ó dà pé Fúlàní ni, ọmọ 12 years. Ó lẹ́nìkan tán jọ ń ṣiṣẹ́ yẹn, tán bá ti pààyàn tó, òun lòun máa kidnap èèyàn. Àwọn tó bá ti jí gbé yẹn, wọ́n á pa, wọ́n á yọ ọkàn ẹ̀, wọ́n á lọ tà kidney ẹ̀, wọ́n á yọ kidney, kíndìnrín, kidney ẹ̀, wọ́n á yọ, wọ́n á lọ tà ní 25,000. Ẹ lè imagine. Ìyẹn náà wà ń bẹ̀. Àmọ́ kí n tó ní kánṣó méjèèjì fún wa, mo gbé case arábìnrin kan wá lánàá. Mo rí pàtẹ rẹ̀ ní yàsí rárá, àfàwọn méjì ni wọ́n bá mi dá sọ̀rọ̀ yẹn pé bàbá Gbàgede, obìnrin náà nídìí kẹ́ kọ́lé fún ẹni. Méjì péré ló message mi tí wọ́n sọ, wọ́n kàn sọ ni, mi ò rí ₦1 fún woman yẹn rárá. Torí ẹ̀ mò ń wò bóyá kí n jáwọ́ nú ọ̀rọ̀ ẹ̀, kí n ra yá máa wò ń tèmi. Ó sì rẹ àwọn èèyàn báyìí ti ya Mary tí wọ́n ṣẹ̀ bọ́ lẹ́nu ẹ̀, àwọn èèyàn tí recover, bóyá kí n ṣe panu mi mọ́. Kò ṣe pé bóyá mò ń gba nǹkan kan bẹ́ẹ̀. Condition woman yìí ló jẹ́ kí n, ẹnìkan ló fi fídíò ẹ̀ ránṣẹ́ sí mi. Condition ẹ̀ ni ó ló bà mí nínú jẹ́. Kí ló ṣẹlẹ̀? Afọ́jú ni. Ó lọ léèwé àwọn afọ́jú, ó pàdé ọkùnrin kan bẹ̀, Tíyẹn náà jáfọ́jú, tíyẹn náà tán dẹ̀ fẹ́ra wọn, wọ́n bímọ fúnra wọn. Ẹni tó wà nípèníjà ojú, kí ni wọ́n fẹ́ ṣe jẹun? Àwọn méjèèjì ń tọrọ owó. Owó tí wọ́n rí pọ̀ débi pé wọ́n gbalé, wọ́n ń ṣàbíamọ́ ń bẹ̀. Àmọ́ kò pẹ́ kò jìnnà, owó ilé expire, wọ́n lé wọn dànù. Torí pé wọ́n lé wọn dànù, kò sí ibi tí wọ́n fẹ́ lọ. Ọkọ yà sá lọ, ọkọ fún àwọn ọmọ mẹ́ta lẹ̀ fọkùnrin fóbìnrin yẹn. Àwọn ọmọ mẹ́ta wà lọ́dọ̀ obìnrin yẹn. Gbogbo yẹn ò tiẹ̀ tí wàá dùn mí bíi àwa rí ẹnìkan tó lọ bá obìnrin yẹn pé kó ta àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fóun ní 500,000 ọmọ kọ̀ọ̀kan, which is 1.5 million. Òun fẹ́ gbọ́ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ẹ̀. Níbi tí máa ń lọ ń tọrọ owó ni o, òun máa ń ká ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dání. Ẹnìkan wá lọ bá pé ta ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún mi ní 1.5 million. Ṣùgbọ́n obìnrin yìí, ó lé owó òsì lójú ẹ̀, ó ronú ara ẹ̀ pé ọjọ́ ọ̀la òun lòun má fẹ́ tà yìí. Ohun tí mo ṣe wá fẹ́ tètè dá sọ̀rọ̀ ẹ̀ ni pé kí èṣù má lọ tán láti lọ ta àwọn ọmọ yẹn, kó má lọ jẹ́ nífẹ̀ẹ́ ra àwọn ọmọ yẹn, kó má jẹ́ ritualist. Kò sí ní tó máa ṣe fẹ́ tà tíyà yẹn bá dójú ẹ̀ fún un, tó sì pèpè ìrànlọ́wọ́ káàkiri tí ò rí. Sóbìnrin yẹn ò ní wà forced láti lọ ta àwọn ọmọ yẹn? Ohun tó ṣe jẹ́ kémi náà fẹ́ bá dá sí nìyẹn. Màá ní kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, àwa náà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ báyìí. Ìntàwa náà bá rí sí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí, bá mi play fídíò yẹn.
Pé òun ò rí ọmọ bí, pé òun máa ra ọmọ. Ẹnìkan ní òun máa fún mi ní 1.5 million, pé kí n jọ̀ọ́ torí Ọlọ́run, kí n ta ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta fún òun, pé òun ò rí ọmọ bí, pé òun máa ra ọmọ ẹyọ kọ̀ọ̀kan ní 500,000 naira. Mo wá dá wọn lóhùn pé kó jọ̀ọ́, pé mo ti gbọ́ nǹkan tó sọ, pé bẹ́ẹ̀ kọ́ fún mi ní oore ọ̀fẹ́, pé àdúgbò wọn yẹn mo wá tọrọ owó, pé tó bá di ọjọ́ kejì màá bá wọn kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá. Ìgbà tí mo wá délé, tí mo wá ronú pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé kò ṣe pé mo fẹ́ bà ayé mi jẹ́ báyìí? Èmi tí mi ò ríran, tọ́nà tó wá fún mi ní ojú mẹ́ta, pé tí bá ta àwọn ọmọ yẹn ń sì yìí, kí ló máa jẹ́ èrè mi? Pé ojú mi mẹ́ta náà ó tún ti fọ́ nìyẹn. Ní September 23, 2006, 18 years ago, ó kù díẹ̀ tá a máa bẹ̀rẹ̀ WAEC SSC láti parí SS3 gbà yẹn. Mo sùn, gbà tí mo jí lọ́jọ́ kejì báyìí, mi ò rí nǹkan kan mọ́. Ah, ní ọjọ́ yẹn ó dà pé ayé parẹ́, torí ìlàkọjá yẹn lágbára. Tí mo ṣe jí, tí mo lajú báyìí, gbogbo nǹkan ṣókùnkùn, mi ò rí anything. Nígbà tí wàhálà yẹn pọ̀, tí ìlàkọjá yẹn lágbára, wọ́n gbé mi lọ sí Oníyoro Hospital, ó wà nìbàdàn. Gbà tó ṣe àdébẹ̀, tó ṣe àyẹ̀wò, dókítà yẹn ó recommend eye drop kan fún mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ojú mi ọ̀tún yìí, eye drop yẹn ló bàjẹ́. So ìgbà tójú yẹn ò ríran ọtún, ìgbà tá a lọ sí Olúyọ̀rọ̀, wọ́n wá refer wa padà lọ sí UCH. Ìgbà tá a ṣàdébẹ̀, dókítà tá a bá ń bẹ̀, Dr. Becky, so wọ́n wá sọ fún wa wípé eye drop tí mo lò yẹn tó ti damage ojú yẹn, pé ojú yẹn ò lè ríran mọ́, pé eye drop yẹn ó lágbára ju ojú yẹn lọ, wípé oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan lójú yẹn lè fi là. Nígbà tó di 2016, mo lọ sí Ọ̀yọ́ State School for the Blind ní Ògbómọ̀ṣọ́. Ní school yẹn, wọ́n máa ń kọ́ àwa tá a ríran, àwa tá a jẹ́ afọ́jú, tá a ṣe máa fi braille. Wọ́n pe kinní yẹn ní braille bẹ́ẹ̀, kí tá a fi kọ́ oúnjẹ Marburg àti stylus, a fi máa braille, a máa kà á. Then wọ́n dẹ̀ máa kọ́ wa tá a ṣe máa fi typewriter type iṣẹ́, tó jẹ́ pé àwọn tó bá ríran wọ́n á lè ka ìwé yẹn. Ibẹ̀ mo ti wá pàdé ẹni tí mo fẹ́. Ẹni yẹn, ọkùnrin yẹn náà kò ríran, afọ́jú làwọn méjèèjì. Ó dẹ̀ lóun máa fẹ́ mi. Mo wá rò pé kò sẹ́ni tó ríran tó máa fẹ́ ẹni tí ò ríran. Wọ́n á gbà pé wẹ̀, èmi àti aṣáfẹ́ ara wa tá a fi bímọ. Ìsìn òun ò ríran, èmi ìyàwó mi ríran, òun tó jọ́kọ náà àríran bẹ́ẹ̀. Ọlọ́run fún wa láwọn ọmọ. So èmi àtọkọ mi yẹn, a máa ń tọrọ owó kiri. Ọlọ́run ṣàṣàrò owó àgbálẹ̀ àbí ọmọ. So ìgbà tó wọlé yẹn ṣáà díù léra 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 tí kò rówó lè san. Ìgbà tó di August last year, Tó ṣe sá lọ nìyẹn, tó dọmọ mẹ́ta sí mi láyà. Àti gbà yẹn báyìí, mi lè sọ wípé bí báyìí ni mo máa wá sáàbì, bí báyìí gan ló wà. Kò ń pè wá, kò ń béèrè àwọn ọmọ ẹ̀ gan. Mi mọ kókó ibi tó wà báyìí. So tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, landlord ti lé mi kúrò lé àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n rí pé ìdààmú yẹn pọ̀, ètò jẹ́ àkọ́bí mi yẹn, mo mú lọ sọ́dọ̀ ìyá bàbá ẹ̀. So ẹni tí ó wá, ẹnìkan gbà mí sílẹ̀, ẹni yẹn a jọ lọ sí Ọ̀yọ́ State School for the Blind l'Ógbómọ̀ṣọ́ ni. Àwọn náà ríran. Ìgbà tí mo ṣàwà ṣàlàyé fún wọn, wọ́n ní kí wọ́n máa manage ní ọ̀dọ̀ àwọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, nǹkan mẹ́ta ni mo fẹ́ kẹ́ ṣe fún mi torí Ọlọ́run. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí dé ọ̀dọ̀ àwọn aláàánú tó máa ṣàánú mi, tó máa ràn mí lọ́wọ́. Ìkejì, mo fẹ́ gba ilé. Ìkẹta, mo nídìí owó tí màá fi tọ́jú àwọn ọmọ mi tí ebi ò fi ní máa pa wọ́n. Inú mi ò kí ń dùn táwọn ọmọ mi ò bá róúnjẹ jẹ, tí wọ́n dẹ̀ ṣe lọ sí school. Ìbànújẹ́ ńlá ló máa ń jẹ́ fún mi, torí tá a bá lọ tọrọ owó, kò ń ṣe gbogbo ìgbà náà la máa ń rí owó gbà. Àwọn èèyàn dẹ̀ kí n bá mi gba àwọn ọmọ yẹn sílẹ̀ torí ọmọ afọ́jú, kò sẹ́ni tó máa fẹ́ gbà pé káwọn náà máa fọ́jú kó àwọn só wọn gbà wọ́n sílẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ obìnrin yìí, kí lẹ fẹ́ ká ṣe sí i? Mo fẹ́ káwọn èèyàn kan comment. Ọ̀rọ̀ ya Joshua ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwọn èèyàn ti bẹ̀ sí ní bá mi dá sí i. Kódà kí n tiẹ̀ tó sọ̀rọ̀ ìjọ yẹn gangan, mo ti rí tówó tí ń wọlé, ló ṣe jẹ́ kí n fi confidence lọ báyà Joshua gbà yẹn pé ọmọ Nàìjíríà láwọn àkọlé fún, torí gbà tí máa fi lọ yẹn, 3 million, almost 3 million ti wà lọ́wọ́ mi, sọ́kàn ti balẹ̀. Bó eléyìí mi tẹ̀lé ní dá sí rárá. Tó bá yẹ pé kí n rọra panu mi mọ́ kí n mọ̀, tó bá dẹ̀ jẹ́ pé ká ṣe ká ràn lọ́wọ́ as usual bá ti ṣe ń ṣe tẹ́lẹ̀, ká mọ̀. Mo fẹ́ kẹ́ bá mi dá sí. Now let us go back to our subject matter. Ìwà ọ̀daràn náà la ṣe ń sọ ń pa ẹ̀. Arákùnrin tí mo ló ń jiyàn gbé, tí wọ́n máa tó máa dọ́gbọ́n á pè fúnràn lọ́wọ́, á lọ bẹ́ bí kan ẹ̀jẹ̀ ràn òun lọ́wọ́, á ṣàlàyé condition ọ̀rọ̀ kan fún wọn. Táwọn yẹn náà bá ti ṣàánú ẹ̀ báyìí, bó ṣe máa wọnú ilé yẹn tó máa tan ọmọ wọn lọ sínú igbó, tó máa pa, tó máa ló máa wá. Ó fẹnu ara ẹ̀ jẹ́wọ́, ó fẹnu ara ẹ̀ confess. Ẹ gbọ́ àwọn fídíò tá a dẹ̀ fẹ́ ṣó yìí, ẹbí kọ̀ọ̀kan tó bá wò kódà ẹ lè tún send ẹ̀sẹ̀ lómi pé ẹ tún wo eléyìí tán tún ń lò, ẹ wo system tẹ́lẹ̀ tó ń lò ó, kẹ́ ẹ fi kọ́gbọ́n o. Ó sì láwọn ọ̀sángbè tí wọ́n ti rí mú o, wọ́n pọ̀ ń gbòòrò bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ kán jí wa gbé o. Ẹ jẹ́ àjọ lọ gbọ́ ntọ́kùnrin yẹn sọ.
Mike Philip.
Ẹni ọdún mélòó ni?
29.
Ẹ́?
29.
Ọmọ ìlú wo ni?
Ìjẹ̀bú Ayépé.
Ìjẹ̀bú Ayépé nípínlẹ̀ Ògùn, àbí?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Mo kọ́ṣẹ́ mẹkáníìkì ọ̀kadà.
Mẹkáníìkì ọ̀kadà.
Àti jẹnẹrétọ̀.
Àti jẹnẹrétọ̀. Ṣé ẹ̀dẹ̀ fi ń ṣiṣẹ́ ṣe
Mo mọṣẹ́ dáadáa, mo gbàyè. Àsìkò tí mo gbàyè náà ni ti ráyè ṣe mo.
Ilé ìwé wo lẹ lọ?
Mo lọ primary school, Christ African Primary School lókè Gúnyà, mo dẹ̀ lọ sí secondary school, Ìgbòrí High School.
Kí lẹ porúkọ primary school yẹn?
Christ African Primary School.
Christ.
Ẹ.
Kí ni ó gbé yín dé àgọ́ ọlọ́pàá?
Mo pa àwọn, mo pààyàn, mo gba fóònù lọ́wọ́ wọn, máa lọ tà ní.
Ẹ̀ ń pààyàn, ẹ̀ dẹ̀ ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ dẹ̀ ń tà.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó èèyàn mélòó tẹ́ ti pa?
Èmi àti èèyàn kan la jọ pa ẹnìkan, èmi nìkan ni mo dá pa ẹni èèyàn méjì.
Ẹ̀yin àtẹnìkan jọ pa èèyàn kan. Èyí tẹ́ kọ́kọ́ ṣe, èwo lẹ kọ́kọ́ ṣe ń bẹ̀?
Ìwọ̀n èyí tó ìkan wà lọ́nà torí Abigail.
Abigail.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pa.
Mo bọ̀ ní òun náà bọ̀ lọ́nà, mo dẹ̀ pàdé ẹ̀. Ìgbà tí mo pàdé ẹ̀, mo kàn fọ̀rọ̀ ẹni dúdú tán bí pé ká náà mọ ẹlẹ́gbẹ́ ni. Wọ́n á sọ fún pé ó dẹ̀ ní nǹkan tó máa ṣe tó máa fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Tó bá dẹ̀ ti gbà láti ṣe, tó bá jẹ́ pé kó gbà láti ṣe, màá fi lẹ̀ kó máa bọ̀. Òun gbà láti ṣe títí ẹ̀. Ó ní kí lóun máa ṣe, mo ná tẹ̀lé mi lọ jáwé nínú igbó. Ńgbà tá a wá dé inú igbó, ibẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀ sí ní, mo ṣáà ti fọwọ́ fún un lọ́rùn. Mo wá ní kó ṣí fóònù ẹ̀, kò ṣí gbogbo ẹ̀ tán. Tí kò bá ti ṣí gbogbo ẹ̀ tán, ó máa pa. Èyí tó bá ṣí gbogbo ẹ̀ tán, mi ní pa bọ̀ òun kò ṣí gbogbo password inú fóònù ẹ̀ tán. Ó ṣí half níbẹ̀. Ìgbà tó ṣí half níbẹ̀ fún mi, mo dẹ̀ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ tán, mo wá fokùn so ọwọ́ ẹ̀, mo wá fún un lọ́rùn pa.
Lẹ́yìn tí a wá pa tán ńkọ́, kí wá pe àwọn ẹbí ẹ̀?
Àwọn fóònù ẹ̀ ṣì wà lọ́wọ́ mi time yẹn nígbà tẹ́mi lọ, èmi lọ sí Ṣakí, mo lọ fi fóònù ẹ̀, kí n tó fi fóònù ẹ̀ swap pẹ̀lú yàn. Mo ṣáà lọ síbẹ̀, ibẹ̀ ni nọ́mbà ti wọlé. Àwọn èèyàn kan tún pè, mo ṣáà padà mọ̀ pé ìkan nínú àwọn èèyàn ẹ̀ ló pè. Mo ṣáà ní kó send owó, ó ṣáà padà send owó, ó send ₦50,000, mo dẹ̀ ti gbà 50,000.
Èló? ₦50,000. Níbo lẹ pa sí?
Ọ̀nà torí
Ọ̀nà tó rí. Nígbà wo?
nǹkan bí oṣù 4 àbí bí nǹkan sẹ́yìn.
Nínú oṣù wo? Nínú oṣù wo ni?
Nǹkan bí oṣù bí mẹ́rin
Nínú oṣù wo ni? Ṣé ní oṣù kẹta ni àbí ní oṣù kẹrin àbí ní oṣù karùn-ún?
Mi ọmọ mi kì í rántí torí gbàtìgbà tí mo ti lọ prison yẹn láti máa ń jẹ̀jẹ̀kújẹ bẹ́ẹ̀, mi rántí bóyá yí àbí kíní mọ́.
Ti Abigail ni àbí?
Ẹ bí oṣù bí 3 bí 4 sẹ́yìn ni.
Ẹ̀ báwo lẹ ṣe wá pa Mary?
Bí mo ṣe pa Abigail náà ni mo ṣe pa Mary.
Ó yẹ ṣàlàyé báwo lẹ ṣe pàdé ẹ, báwo lẹ ṣe pa.
Ìyẹn mo pàdé ẹnìkan, mo ti rí ẹnìkan nísìn tó wọlé, ẹni tó wọlé yẹn àǹtí Saida ló ń pè wọ́n. Ó ń ṣiṣẹ́ ní Just Right, ìyẹn ló ń fa báàgì bọ̀ níjọ́ kan, Just Right.
Wọ́n ṣiṣẹ́ níbo? Joyce Wright.
Ẹ̀ ẹ̀ ìyẹn ni mo pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀, bí wọ́n pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀, ó ṣà ń bọ̀ lẹ́yìn mi, àṣàjọ, ó ṣà kí mi, mo kí wọn.
Just Right ẹ̀hẹ́.
À ibo mo wá ń lọ lálẹ́, mo ní à, èmi ò níbi tẹ́mi ń lọ o. À, ní by this time tí màá lọ, mo ní ibi tí mò ń kọ́ rìn kiri ni. À, tí bá máìdì ṣe máa tẹ̀lé àwọn lọ sí ọ̀nà, mo dẹ̀ ní kó sí wàhálà, èmi dẹ̀ tẹ̀lé wọn lọ. A dẹ̀ jọ wà ńbẹ̀. Kò pẹ́ lọ́dẹ̀ àwọn dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ family wọn tó wà nínú ilé mi, mọ̀ pé family wọn kan wà níbẹ̀. Bí èmi rò bóyá neighbor ni wọ́n níbi family wọn ni. Wọ́n ṣá ní tó bá kí mi kí n má dà wọ́n pé nítorí pé àwọn àti wọn níjà pé kódà ọmọ kan náà àwọn tó jẹ́ bí àbúrò sáwọn pátápátá ni o, tó tún náà tó fáwọn létí. Mo ní kí lórúkọ ní Mary. Nígbà ní Mary, ìjọ́ tí àwọn yẹn ṣà máa kí mi bí ìjọ́ kejì táwọn yẹn máa kí mi torí mo lò bí ọjọ́ 4 ní ọ̀dọ̀ wọn. Ìgbà tí Mary yẹn kí mi tí ó ọ̀nà OGB bí báyìí.
Lágbo nìyẹn ní Mile 6.
Bẹ́ẹ̀ni. My six kọ́ o.
OGB.
OGB bí báyìí ní ọ̀nà àṣerú àbí nǹkan bí báyìí.
Àṣẹ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá ọ̀yá máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí wọ́n ṣà sọ bẹ́ẹ̀ fún mi, àwọn yẹn ṣà padà kí mi. A ṣà jọ sọ̀rọ̀. Kò pẹ́ lẹ́gbọ́n Mary yẹn tó ṣà wọlé tó ṣà wá bá mi sọ̀rọ̀ pé ó ṣà ti ń bá mi ṣeré. Torí pé ọjọ́ kan tó sọ̀rọ̀ pé à kò tiẹ̀ sí nǹkan táwọn máa ṣe, mo mú 2,000 ní ṣéńjì tó wá lọ, mo kàn mú fún wọn lọ fi ṣe oúnjẹ. Àjọjẹ ni èmi ọ̀bùn ti tèmi wá fún mi, mo jẹ àwọn náà jẹ. Bí a ló jẹ́ kó wá bá mi pé à, òun tẹ́ fẹ́ sanwó school nǹkan kan bẹ́ẹ̀, mo wá wò pé à, fẹ́ sanwó school. Ṣé èmi tí mo wà níbí báyìí máa ní owó tí n bá náwó lọ́wọ́ ṣé màá máa gbé ní ibi báyìí ni? Mo kọ̀ for opportunity ìgbà tí mo ti rí fóònù lọ́wọ́ àbúrò ẹ̀ Mary yẹn, mo kọ̀ wò pé ọ̀, ẹ, o lè sọ pépà di owó. Òun náà ṣá gbà, ó ní kó ṣé kó òun lè sọ fún mummy àwọn. Mo ní kó sí wàhálà. Ó pe mummy ẹ̀ wá, ó sọ fún mummy ẹ̀, ń gbò sọ fún mummy ẹ̀. Mummy ẹ̀ náà fọwọ́ sí i. Mo sọ fún wọn pé máa lọ jéwé náà bí mo ṣe máa ń sọ fún, bí mo ṣe sọ fún Abigail náà pé kan ló máa lọ já. Rachel yẹn lọ ní kó tẹ̀lé mi lọ jé.
Ewé wo ló ní kán já?
Èmi ò ní ewé kankan. Èmi kàn máa ná máa lọ jéwé kan.
Kán láti jẹ́wé kan.
Èmi kàn máa ná máa lọ jéwé kan ni. Àwọn náà máa ń béèrè o. Wọ́n máa ní ewé ewúro ni máa ní àwọn ò lè mọ̀ pé tá bá ti dé bẹ̀ pé wọ́n máa rí pé a máa rí ṣá. Pé tá bá ti dé bẹ̀ pé a máa rí. Wọ́n ṣá ní kí Rachel yẹn tẹ̀lé mi. Mo dẹ̀ ti mọ̀ pé ẹni fóònù lọ́wọ́. Mo ní Mary yẹn ni kó tẹ̀lé mi. Nígbà tí Mary yẹn ṣá tẹ̀lé mi, Abigail, ẹ̀gbọ́n Rachel ti gé pépà yẹn jọ. Ó ti kọ 1,000 naira síbẹ̀, òun náà fẹ́ sọ di owó. Mummy ẹ̀ ṣá fún wa 3,000 pé ká fi ra èlò tí mo sọ pé a máa lò. Èmi ṣá fún wọn pé a máa ra àwọn èlò kan. Wọ́n ṣá fún wa 3,000, 3,000 mo ṣá gbà, mo gbà, ìyẹn kó sọ́wọ́. A ṣá jọ lọ. Nígbà Mary ó kó sọ́wọ́.
Ta ló kó sọ́wọ́?
A ṣá lọ. But èmi ti pàdé Danjuma ní ó kún ọ̀la torí ká ní èmi àti wọn ti jọ ń sọ̀rọ̀ ẹ̀, mo sọ fún wọn pé kó jẹ́ kó dijọ́ bí iye kí n sọ pé ká níbi rénì kí wá ní kó jẹ́ kó dijọ́ Wednesday. Ìgbà tí mo pé àmì mọ̀ ibi tí mo lè mú un lọ ní ọ̀nà bíbà torí mi mọ̀ ibi tí gbó wà ní tòsí bí estate ní gbogbo ibẹ̀ yẹn tí mò ń rí. Ìgbà tẹ́mi ṣá ṣeré jáde, ibẹ̀ ni mo ti rí Danjuma ní swimming pool ibi orí gbẹ́gi. Mo ṣá fi ọ̀rọ̀ yẹn lọ torí mo mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ọmọ tó le ni. Bí àwọn kan máa ń ṣe gbogbo ìgbà tẹ́lẹ̀ máa ń ṣe kan tó máa kọ́ lọ gbàjà wò. Lọ́kàn máa sọ tí pé a lọ gbà fún. Àwọn máa fi àwọn máa lọ ṣakápá lọ gbà fún mi ìtẹ̀lé wọn lọ́ntì ilẹ̀ tẹ́lẹ̀ ìtẹ̀lé wọn rí. Gbogbo táìmù yẹn, but mo ti mọ̀ pé nǹkan tó ti, tí mo ti mọ̀ pé jẹ́ kí n sọ fún pé àmúdẹ rẹ mọ́ kan kíní kan kíní kan, but mi mọ̀ ibi tí mo lè gbé lọ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní à, ṣọ́dẹ̀ ni mí ni pé tòsí wà níbẹ̀ náà tí mo lè ń pàwọ́ bí ibi tí ó jẹ́ pé igbó wà níbẹ̀ dáadáa. Òun ló jẹ́ kí n mọ ibẹ̀ yẹn. Èmi ti jáde táwọn náà bá rántí láàárọ̀ ọjọ́ yẹn, ìyẹn Danjuma yẹn.
Ìyẹn ọ̀rẹ́ rẹ àbí?
Táwọn náà bá rántí láàárọ̀ ọjọ́ yẹn, ìyẹn àwọn ọmọ Mary, wọ́n máa rántí pé mo bọ́ sílẹ̀. Gbogbo wọn sì wà lókè àti Mary gbà mo ní mò ń bọ̀, mo bọ́ta.
Mo lọ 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 lọ. Ìgbà tí mo dé padà, time tí èmi fi lọ yẹn, mo lọ ti lọ wò yẹn bẹ̀ yẹn ti dúró dé wà bẹ́ẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ wá padà wá sílé, mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé ó yá kó jẹ́ ká lọ. A ṣẹ̀ṣẹ̀ wá débẹ̀. Nígbà tó ní kó máa jẹ́wé lọ́wọ́ ibẹ̀ nìyẹn ti Danjuma ti dì mú.
Ìgbà tẹ́ sọ̀kalẹ̀ yẹn, ṣé wọ́n rí Danjuma àbí Danjuma sá pamọ́?
Wọ́n lè rí, kò lè sin sálẹ̀. Àní ó ti lọ sínú ibi igbó yẹn, ó ti dúró bẹ̀. Ẹ.
Ó dẹ̀ ti júwe inú igbó yẹn fún wọn.
Àjọ débẹ̀ tẹ́lẹ̀ ni.
Ìjọ kọ́ yọ débẹ̀ tẹ́lẹ̀.
Àjọ débẹ̀ gangan.
Wá dúró síbẹ̀, ó sá pamọ́ àbí?
Ẹ, ó ti wà ńbẹ̀.
Bó ṣe wá fẹ́ géwé ni Danjuma wá.
Ẹ, èmi ti kọ́kọ́ mú òun kọjá tẹ́lẹ̀ bí pé ká ní àkọjá bẹ̀, mo tún padà sẹ́yìn. Ẹ mọ̀ pé mi lè mú gbọ̀nà bẹ̀ bí pé ká ní mi ṣáà mọ̀ pé ibẹ̀ gangan ni ibi tá a ti máa jẹ́ tí mo máa ṣe bí pé à ń wá ewé yẹn kiri náà ni la ṣáà fi débẹ̀. Kó tó di pé yẹn kọ̀ fọwọ́ mu lọ́rùn látẹ̀ torí àwọn Mary yẹn ó stubborn.
Òun ló wá fún lọ́rùn àbí?
Ẹ, ó wá fọwọ́ fún lọ́rùn. Èmi tiẹ̀ sún ọwọ́ ọmọ Mary yẹn gan, èmi ò tiẹ̀ tún wá fẹ́ pọ̀ Mary yẹn o. Danjuma ló lídìí mi sí yẹn o. Àwọn tèmi ṣe yẹn mo ṣe. Torí mo kàn so mi ìgbà tí mo rí tó ti fi lè mokùn, ó mú, mo kàn rí tó mókùn kan jáde, mo pa ibo ló ti rókun, mo rí pé òun gan tiẹ̀ ti mú okùn dání. Ìyẹn Danjuma. Torí èmi tí bá rí wọn, kíní scarf orí wọn lèmi máa fi so ọ̀rọ̀ okùn yẹn, mo kàn rí lọ́wọ́ òun ló múra pé jẹ́ ká kọ̀ kó ká kọ̀ so, ká so ká kọ̀ fàṣọ so ní ẹnì ká fi lẹ̀, ó ní pé ó máa pariwo pa. Tọ́dẹ̀ ní ó dẹ̀ lè pariwo, bó dẹ̀ fọwọ́ fún lọ́rùn nìyẹn. Ọmọ yẹn kò sọ code. Bọ̀ ọlá pé torí ó ti ṣí fóònù ẹ̀ lójú tèmi rí, ó ti jẹ́ kémi rí password ẹ̀. Torí Mary kọ́ ló fẹ́ ṣe oògùn pé kíní, ó kọ́ fẹ́ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ jà ewé ni. Òun ò ṣoògùn kó sọ pé kọ́kùnrin fóun lọ, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
A kọ̀ kúrò bẹ́ẹ̀ ni, nígbà táwa jọ ń lọ, èmi àti ẹ̀ jọ ń lọ ni. Nígbà tí èmi wá, ó wá ní kí n pè, kí pé kí n pè, ṣé mi lè pè ni? Pé ṣé wọn lè ṣe pé kí n pè bóyá máa tẹ ó kíní kan mọ́. Nọ́mbà kan, nọ́mbà kan tún ring sórí ẹ̀ ni, kò pẹ́ tóun sọ̀rọ̀ ni nọ́mbà wọlé sórí ẹ̀. Call yẹn wọlé. Mummy ẹ̀ bí nǹkan ni ó kọ́kọ́ sọ̀rọ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀, Rachel ló kọ́kọ́ sọ̀rọ̀. Nígbà tí Rachel sọ̀rọ̀, tí yà sọ̀rọ̀, mo ṣá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ti yí padà o. Èmi ti ṣe ìjọ̀rọ̀ mọ́ lọ́wọ́ pé ọ̀rọ̀ ti yí padà. Mo ti sọ gbogbo bí nǹkan ṣe lọ fún wọn níbẹ̀. Wọ́n ti ń jáyà. Mo sọ fún wọn pé èmi ò ṣe kíní o. Mo ní èmi ò ṣe Táíwò tèmi sọ fún wọn. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní ìwọ náà ò fẹ́ sọ pépà di owó. Mo ní ó easy pé tèmi bá mọ báyẹn sọ pépà di owó, ṣé èmi náà ò ti ní ní owó lọ́wọ́. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún un lórí fóònù. Ó ní, "Ayé òun ti bàjẹ́." Mo ṣá sọ bẹ́ẹ̀ fún pé ìwọ ló mọ̀.
Ṣàlàyé fún wọn pé ó ti kú àbí?
Èmi ò wá sọ fún pé ó ti kú torí yẹn sọ pé kí n gba owó normal, èmi náà mo kúkú máa ń gba owó náà lọ́wọ́ wọn. Owó tá ọ wá máa send, bóyá boyfriend ẹ̀ nìyẹn kọ́ send 7,000.
Èló ló sọ pé ká wá wá?
Ní ìdárúkọ iye kan fún wọn. Mo ṣáà nìkan send.
Wà ní àkàtà ajínigbé ni àbí?
Ẹ, nǹkan tèmi sọ fún wọn. Èmi ò dárúkọ iye owó kan fún wọn.
Èló náà wá san?
Àwọn lọ ní bó jẹ́ wọ́n 200 mo fẹ́. Mo ní ẹ, ó jẹ́ 200, ẹ send ẹ, tẹ bá fẹ́ send 200. Ọjà náà àwọn ò ní ẹ, kí láyé tẹ wá ní bó jẹ́ 200, ṣé mo ti dárúkọ iye kan fún yín gbà ṣáà. Àwọn ò ní ó lọ́ kíní kan, boyfriend ẹ send 7,000. Danjuma gbà yẹn dání. Nígbà tó máa, ìgbà gbogbo time tó ṣe send ẹ yẹn, a sì wà ní tòsí ọ̀nà Ọbádá la sì wà ń gbà yẹn. Nígbà tí wọ́n tún máa send owó, tó máa send owó tó kù. Ìgbà tó máa send owó tó kù, wọ́n send ẹ̀ ní side Sango. Ibi POS, àwọn POS tó máa ń dúró, àwọn kan kàn máa dúró sí ẹgbẹ́ náà, kàn máa ṣe you want to collect POS.
Èló náà, èló náà?
Ẹ̀gbọ́n wa náà wá send 10,000.
Èló àpapọ̀ owó tó gbà?
Ó wá jẹ́ 70,000. But Danjuma gba gbogbo ₦70,000 yẹn tiẹ̀. Èmi, ó wá ní kí n mọ bí mo, ó ti mọ̀ pé fóònù wa lọ nígbà tó mọ̀ pa àríṣí. Àwọn kò mọ̀ pé mi ṣe gba àwọn tí mo ti ṣe, ó mọ̀ pa àríṣí. Owó yẹn gangan lòún ṣàfẹ́, ó ṣàgbà owó tiẹ̀, ó ṣàbà tiẹ̀ lọ. Bóyá ìbá tiẹ̀ lọ, ó wá ní kí n mọ bí mo máa ṣe fóònù. Fóònù yẹn, èmi padà, èmi rí code yẹn, èmi náà ṣe bí pé mo lè ṣí code ẹ̀, èmi tí mo code ẹ̀ tẹ́lẹ̀, but iCloud ẹ̀ lèmi náà mọ̀. But àti iCloud, èmi padà rí ṣí. Mo wá tà, èmi lọ tà fẹ́ ni, èmi kọ́ lọ tà, mo lọ tà, mo tà ní 100,000, mo ní mo fẹ́ tà, ẹni yẹn ṣà sọ pé òun máa san 80,000, ẹni yẹn kọ́kọ́ fún mi ní.
Èló lápapọ̀ owó tó gbà?
Ẹni yẹn ṣà san 80,000, 80,000 lèmi ṣà tà mọ́ tà.
Aha. Ó ti ṣàlàyé tí Mary àti Abigail. Báwo ló ṣe pàdé bá? Kọ́kọ́ ṣàlàyé bó ṣe mọ̀.
Èmi kọ́ máa ń lọ sí side ibẹ̀ yẹn ni. Mo dé side ibẹ̀ yẹn, mo kọ̀ wò pé ijọ́ kan Ọ̀nà Mile 6.
Níbo ń side yẹn?
Mo kàn ní kí n lọ kírun jọ́ kan ni. Mo lè kírun, mo lè perun.
Ṣé Mùsùlùmí ni ẹ́ ni?
Èmi ò ṣe Muslim o, èmi ò mọ ibi tẹ́mi ti mọ gbogbo ẹ̀. Èmi ṣáà ń tí n bá gbọ́ nǹkan tó bá ti ṣe nǹkan létí mi rí, tó bá wù mí, tí n bá like nǹkan yẹn, tí n bá fẹ́ ṣe, mo máa ṣe bó ṣe ṣe gangan ni. Bí pé ká ní mo ti kọ́ nǹkan yẹn tẹ́lẹ̀.
Ó wá wù ẹ́ kí n yọ ìwà lọ kírun.
Mo kàn ní kí n lọ kírun jọ́ yẹn ni o.
Èmi ṣáà ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé wò. Mo ṣáà kúrò ńbẹ̀, mo kàn jókòó. Ìgbà tí mo jókòó, mo kàn rí wọn. Mo ṣáà ń bá daddy ẹ̀ ṣiṣẹ́, mo ṣáà later bá daddy ẹ̀ lọ ṣiṣẹ́ oko.
Sọ fún wa pé o nílò ìrànlọ́wọ́ àbí o nílò iṣẹ́ àbí?
Pé tí n bá rí iṣẹ́ o, tí n bá rí iṣẹ́, ó ní iṣẹ́ oko náà lọ àbí mo ní máa roko. Gbogbo nǹkan tèmi dẹ̀ ń ro, mo mọ̀ pé tí n bá wá sí wà ní ọgbà ẹ̀wọ̀n náà, tó bá kóyàn lọ roko náà, ṣèbí èèyàn máa máa lọ roko kọ̀ kú ní sanwó fún un. But ibi báyìí tí n bá lọ ń roko níbí báyìí, ó ṣáà máa fún mi ní nǹkan kan, máa dẹ̀ máa kàn máa jẹun dé, máa máa jẹun láàárọ̀, máa máa dẹ̀ lọ, máa lọ jẹun. But ọ̀tọ̀rọ̀ àbí báyẹn sábàbí ni. Ṣé nǹkan tó wá láti inú mi? Torí ọjọ́ yẹn mo lọ roko láàárọ̀ ni, bí mo dẹ̀ ṣe lọ roko láàárọ̀, mo ti wà nínú ibẹ̀. Mi máa ń pẹ́ kí n tó lọ bọ̀, ọkàn mi kàn sọ pé kí n roko dáadáa. Ìjọ yẹn ni pé torí èmi náà mo máa ń padà ro, tó bá lọ ro, wọ́n máa sọ fún pé gbogbo ibẹ̀ pé ṣé mi ti ṣe tán, máa ń pé wo. Èyí tí mo fi ń ṣẹkùn kélékélé, tí n bá ṣáà ti ro tán, wọ́n á wá nǹkan mi tó máa ní kí n tún máa ṣe. Mo wá pẹ́ gan nínú oko ńjọ́ yẹn. Mo kàn rí tó kàn yọ ewúrẹ́ dé ni. Ó dàbí pé àǹtí ẹ̀ yẹn, àwọn lọ sí party, Ọ̀ṣun ni ó dàbí pé wọ́n lọ ní party. Torí mo padà gbọ́ lórí fóònù gbà tí mo pè mí gan, mo pọ̀ lọ party mi mọ̀ gan pé ó fẹ́ bá wọn gbé máṣíìnì POS sọ́wọ́. So ó dàbí pé ó lọ party ńjọ́ yẹn.
Ìgbà tó wá dé ńkọ́?
So nígbà tó ṣáà dé, ó wá wò mí, mo kàn rà á. Kí ló wá ṣe? Ó ní òun wá wò mí. Torí ọmọ yẹn máa ń bá mi sọ̀rọ̀ gan. Ó ní òun wá wò mí ni. Ó dẹ̀ dẹ̀ kan ó kàn yọ, ó wo ojú ọjọ́, ó ní kí ló dé pé à mi tètè wálé pé à mo pẹ́ léni gan. Wọ́n ti ń gbó mi lé pé mi wá sílé. Mo ní à mo ń ṣiṣẹ́ lọ́wọ́, ó ní à kí máa lọlé. Èmi, mi bá ti yí padà, ṣàdédé mo kàn tí ẹ rí tó kàn yọ PS machine jáde. Ìgbà tó yọ PS machine jáde, mo kàn rí tó tẹ ojú ẹ̀ ni, ó fi wo time. Kò sí fóònù lọ́wọ́ ẹ̀. Kò mú fóònù kankan lọ́wọ́. Ó ní small phone kan, mo mọ̀ pé ó ní small phone kan, but kò mú fóònù lọ́wọ́.
Ìgbà tó wá yọ POS jáde ńkọ́?
Bóyá ó charge ní, bó ṣe wo kíní POS yẹn, POS machine tí mo rí yẹn, ló jẹ́, ló attract èmi lẹ́yìn tí mo pé as usual bí mo ṣe máa ń rò pé a máa rówó ní ara kíní yẹn.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe?
Òun ló jẹ́ kí n tún, mo tún ṣáà sùn, mo ṣáà sùn mọ́. Nígbà tí mo sùn mọ́, mo ṣáà fọwọ́ dì mú lọ́rùn, ó ṣáà ti ń bẹ̀rù pé bákan. Mo ṣáà bá sùn. Mi force ẹ o. But normal under force náà ni torí ẹni tí kì í ṣe pé òun, èmi àti ẹ jọ fẹ́ ra, mo force, mo fipá bá lò ṣá, mo ṣáà fipá bá lò. Nígbà mo fipá bá lò, lẹ́yìn tí mo fipá bá lò tán, mo kàn yọ síìmù náà, mo ti fọwọ́ fún lọ́rùn, mo fokùn só lọ́wọ́ náà bí mo máa sọ lọ́wọ́, mo fọwọ́ fún lọ́rùn títí tó.
O ṣe kọ́ fokùn sóko tó bá láṣepọ̀.
Rárá o, mi ò fokùn só lọ́wọ́ kí n tó bá náà ṣe pọ̀. Nígbà tí mo bá náà ṣe pọ̀, mo fokùn sọ́wọ́ ẹ̀, mo wá fún lọ́rùn, mo wá yọ síìmù nínú máṣíìnì yẹn. Kí n tó sọ síìmù yẹn nù, àwọn ọmọ kan kàn máa ń rìn káàkiri lálálẹ́ ní Panṣẹ́kẹ́, wọ́n kàn máa rìn kiri gbogbo orí bíríìjì, àwọn ọmọ kan máa ń sùn bẹ̀ lálálẹ́ o. Wọ́n máa ń sùn bẹ̀ lálálẹ́, tó kàn máa rìn, àwọn ọmọ ọ̀rẹ́ kọ́ máa má dàda ni. Èmi gan fúnra mi, wọ́n ti fẹ́ gba, wọ́n ti gba fóònù ọwọ́ mi rí. Mo lọ pè kan náà àwọn tí mo mọ̀ mọ̀ wọn ni, ló lọ padà bá mi gbà tọ́jú àdá sí mi lórí orí bíríìjì yẹn. Àwọn ọmọ ìkan náà ọmọ yẹn bẹ́ẹ̀ ni, orí bíríìjì tó wà Panṣẹ́kẹ́, àwọn ọmọ burúkú yẹn pọ̀ gan lórí òkè yẹn lálálẹ́ tó máa ń sùn bẹ̀.
Nípa ṣẹ́kẹ́ àbí? Ìgbà tó wá yọ síìmù yẹn tó fún lọ́rùn.
So mo yọ síìmù yẹn, mo gbà tèmi ṣáà lọ sí sáìdì ọ̀nà ibẹ̀ yẹn. Ibẹ̀ mo kọ̀ wọ́n pé mo kọ̀ rí ọmọ kan tó mú small phone dání nínú, mo wò pé kó yá mi ní small phone pé mo fẹ́ sáré fi síìmù sí kí n sáré fi kọ́ pé mo fẹ́ ẹnìkan fẹ́ bá mi ṣe owó. Mo kọ̀ fi sí, mo kò pẹ́ tí mo fi sí báyìí. Mo kọ̀ rí pé call wọlé ni, bí pé ká ní wọ́n ti ń wá, bí pé ká náà ti rí, wọ́n ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ sí i, wọ́n ti lọ wò, bóyá wọ́n ti lọ wò èmi gangan lóko, torí mo mọ̀ pé wọ́n ti máa wé mi lọ sóko. Ibi tó dẹ̀ wà mí lọ máa fẹ́ bá wọn ní ibẹ̀. Mo ṣáà rí pé wọ́n pe nọ́mbà, mo mọ̀ pé wọ́n ti máa rí báàgì bẹ́ẹ̀, wọ́n ti máa wo rí máṣíìnì pé wọ́n ti yọ kíní, wọ́n pe nọ́mbà yẹn. Èmi náà ṣáà pe nọ́mbà yẹn padà. Nígbà tí ẹni yẹn máa pe padà, daddy ẹ̀ ló pè. Mo ṣáà ní kó send owó. Nígbà tó máa ṣáà send owó, mi ò sọ pé kó send iye kan o. Mi ní kó send iye kan o. Wọ́n ṣáà send ₦30,000. Wọ́n ní àwọn fúnra wọn lọ pé à, àwọn ò ní owó lọ́wọ́ báyìí pé ₦30,000 ló wà lọ́wọ́ àwọn. Wọ́n dẹ̀ send, mo dẹ̀ ní kó send ₦30,000. Wọ́n send ₦30,000. Mo bí mo ṣe gbà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Òun ni mo lọ, mo kọ́kọ́ wà níta mọ́jú. Mo wà níta mọ́jú, mi mọ ibi tí mo lè lọ sùn sí. Mo kọ̀ róúnjẹ, mo kọ̀ jẹ, mo kọ̀, èmi náà kọ̀ ṣeré níta mọ́jú Panṣẹ́kẹ́ ńbẹ̀. Ìgbà tó jẹ́ pé àwọn èèyàn máa ń wà ní ibẹ̀, mo kọ̀ fún àwọn ọmọ boys ibẹ̀, mo kọ̀ fún wọn ní nǹkan kan. A jọ wà mọ́jú níta ńbẹ̀. Nígbà tó dẹ̀ máa di ní àwọ̀ àárọ̀ báyìí, ilẹ̀ ti fẹ́ mọ́ báyìí níbi ọwọ́ fẹ́ báyìí, mo ti lọ, mo kọ̀ lọ mọ́tò Ìwó Road ni. Wọ́n ń gbọ́, Èmi ò tẹ́ mọ̀, mi ò dé Ìbàdàn yẹn rí, but Ìwó Road yẹn mo kọ̀ lọ wọ Ìwó Road pé bóyá máa lọ sáàárín àwọn boys ibi tó jìnnà síbí.
Ìwó Road n'Ìbàdàn.
Máa kọ̀ lè lọ máa Wà láàárín wọn bẹ̀. Ìgbà tí mo wá rí pé mi mọ in and out àwọn yẹn, mi mojú lulẹ̀ ibẹ̀ yẹn dáadáa. Mo kàn padà bọ̀ ni. Mọ́tò tí mo wá wọ̀ láti Ìwó Road padà tí mò ń wọ̀ bọ̀, ó jẹ́ mi lẹ́ni Ládẹrin. Láti inú mọ́tò yẹn ni mo ti rí ọmọbìnrin kan tí ń receive call. Ìyẹn lọmọbìnrin kẹrin tí mo ní mi ò pa yẹn. Jáde tí yẹn receive call, nígbà tí yẹn receive call, ọkùnrin ló kàn pé tó kàn pé tó kàn pé mo pa. Ẹ̀yin ọmọ yìí, èmi ṣáà ń pò tiẹ̀ dá. Mo dẹ̀ ti rí fóònù ẹ̀ mo pa. Kó dẹ̀ jẹ́ náà bí tí màá bọ́lẹ̀ sí bọ́lẹ̀. Èrò ọkàn mi náà ní padà. Bí mo, mi tí ọ̀tọ̀ níbi tí mi bá ti lọ bọ́lẹ̀, Kútọ̀ mi bá ti lọ bọ́lẹ̀. But ìgbà tí yẹn sọ fún mi pé tí mo kàn ń wò pé jẹ́ n bọ́lẹ̀ ní Ládẹrin, tí n bá lọ bọ́lẹ̀ ní Kútọ̀ tó bá lọ mú mi, èmi tó sọ pé ó ń wá tẹ́lẹ̀. Mi máa lè dé gbogbo ọ̀nà ọbẹ̀. Ó ní ibi tọ́kàn mi bá ti ní kí n lọ ni mo máa gbà kọjá. Tọ́kàn bá dẹ̀ ní gba bẹ̀ ńgbà mi, máa fọgbọ́n gbọ́n tètè kọjá tí màá bá ti tèmi lọ́n tèmi. Mo kàn bọ́lẹ̀ Ládẹrin. Mo dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mo wá bí mo ṣe máa kàn pé kí n wọ́ ọlọ́kadà kan pé kó jọ̀ọ́ kó yá mi fóònù mo fẹ́ pè. Mo kàn rí tóun náà ṣílẹ̀kùn tó bọ̀ ń wá ọmọ yìí padà bọ́lẹ̀ níbí báyìí. Mo ṣáà fọgbọ́n bá òun náà sọ̀rọ̀ bí mo máa ń bá àwọn tó kù sọ̀rọ̀ bí pé ká ní mo rí ràn sí wọn. Ohun tí mo sọ fún gẹ́lẹ́ bí pé ká ní kíni òun náà lòun náà sọ wá ti sọ fún rí. Bẹ́ẹ̀ náà lòun náà fẹ́ ṣe òògùn láti máa gbowó lóhùn tó ń sọ pé à, òun need bí 500,000, òun makeup artist lòun, òun fẹ́ ṣe kíní kan, òun fẹ́ ra kíní kan. Bẹ́ẹ̀ náà ni mo ṣáà ṣe. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wá ṣe, ó ní òun ti lára àwọn boyfriend òun kan pé bọ̀ òun lẹ́ni tóun date gangan. Ó ṣáà ní mo ti mọ̀ pé kò mọ in and out ibẹ̀ yẹn. Wọ́n á sọ fún pé kó ra pure water, kó ra pure water kan kí ní ajé kan wà lọ́wọ́ mi. Kí ní yẹn mo kọ̀ tí ẹ̀ rántí ni èmi kọ́ rà ni mo kọ̀ rí lórí àtẹ. Mo kọ̀ rà, mo like àwọn nǹkan bí nǹkan bẹ́ẹ̀, mo kọ̀ sọ sápò. Kí ní ẹ mo kọ̀ rántí pé ó jẹ́ kí n tún fi tàn. Mo kọ̀ mú kí ní ẹ lọ́wọ́ pé kó mú dání. Òun náà rí, ó ní òun ti rí kíní rí, kíní kan. A ṣáà jọ lọ síbi ẹ̀gbẹ́ ìgbẹ́ ńgbà dé gbẹgbẹ́ gbé yẹn.
Nǹkan tó sọ pé ó rí yẹn.
Bí ajé báyìí tó máa cowries àbí kí ló máa ń pè ìkejì owó ẹyọ. Kò ń ṣe owó ẹyọ o, ajé.
Máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ.
So nígbà tí a ṣáà jọ dé ibi ẹ̀gbẹ́ igbó yẹn, ó ṣáà ní, ó jáde ìwé yẹn, ibi tó ti ń sọ lọ́wọ́, ó yá, tó store number lórí fóònù ẹ̀ tó ṣí fóònù tó ń store number, tó ṣáà ń wo orúkọ àwọn ọkùnrin tó ń dárúkọ ẹ̀ sínú ewé yẹn, tó dárúkọ ẹ̀ sínú ewé. Ewé tí mo ní kó já, tóun gan bá gbọ́n ni, a mọ̀ pé ewé tí ó ní mi, ewé, àwọn ewé àgàtú ni o, ewé tó wà nínú igbó ni mo kọjá ń bẹ̀ o. Ó kọjá, ó ṣáà ń dárúkọ àwọn ọkùnrin ibẹ̀, mo fọwọ́ mu lọ́rùn. Mi fọwọ́ mu lọ́rùn, mo bá sọ pé mi ò pẹ́, ó ṣáà fẹ́ máa lọ́ra. Mo ṣáà ní pé kí ló ń ṣe ibi tó wà, ṣe bo lé níwọ náà, mo ṣáà sọ bẹ́ẹ̀ fún un, èmi ò pẹ́ o, mo ṣáà ra release ọwọ́.
Kí ló tó pè lólè?
Mo ní ó lé níwọ náà, ìwọ náà ṣáà fẹ́, o fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, o fẹ́ ṣoògùn, o fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Mo ra yọ ọwọ́ kúrò lọ́rùn ẹ̀, mo wá jókòó sẹ́gbẹ̀ẹ́, mo ní kó jókòó, wá jókòó. Bá ti ṣáà jókòó, mo ní pa, mo ní kó ṣí fóònù ẹ̀, kò ṣí, mo ní kó bọ́ṣẹ̀, nígbà tó bọ́ṣẹ̀ tí mo bá sùn, tára ẹ̀ ti balẹ̀. Mo wá sọ fún pé kó ṣí fóònù ẹ̀, wá ṣí fóònù ẹ̀, nígbà tó ṣí, ó yọ gbogbo password bẹ̀ kúrò, nígbà ó yọ gbogbo password bẹ̀ kúrò. Mo wá ní kó bẹ̀wẹ̀, ó wá bẹ̀wẹ̀, mo wá kó ẹ̀wù yẹn. Ojú ọ̀nà ibi tá a gbà kọjá. Nígbà tí mo ti mọ gbogbo pin, ojú ọ̀nà ibi tá a gbà kọjá, mo dẹ̀ rọra mú aṣọ yẹn. Nígbà tí èmi ra bọ́ta, mo kó jókòó síbẹ̀. Mo mọ̀ pé kó lè gbà ra bọ́ta, mi ì dẹ̀ fẹ́ pa. Òun mo ṣe dọ́gbọ́n sọ bẹ́ẹ̀. Ọjọ́ yẹn náà dẹ̀ ni mo rò lọ́kàn mi pé mi ì fẹ́ wu irú ìwà yẹn mọ́ pé eléyìí kí n tiẹ̀ lọ wá ibì kan kí n máa ra lọ máa gbé ìgbé ayé mi bẹ̀. Tí mo dẹ̀ ṣe rọra lọ́ tèmi báyìí, mo ti daṣọ ẹ̀ sójú ọ̀nà yẹn ní ibi ẹ̀gbẹ́ igbó ńbẹ̀, mo dẹ̀ ra bá tèmi lọ.
Tó kàn bá sùn lásán bẹ́ẹ̀.
Tí mo bá sùn lásán bẹ́ẹ̀. Lẹ́yìn ọmọ yẹn nìkan.
Eléyìí ọmọ yẹn nìkan ni àbí?
Lẹ́yìn ọmọ yẹn nìkan àti àdẹ̀fi tí mo bá sùn tí mo pa àbí báyẹn. Èmi náà mọ̀, mo ṣáà mọ̀ pé tí n bá ti rí nǹkan lọ́wọ́ wọn àti pé èyí tí ó bá tètè ṣí, èyí tí ó bá fẹ́ ṣí sọ password rẹ̀, tí ó sọ password rẹ̀ fún mi, tí ó sọ gbogbo kíní ẹ̀ fún mi, òun máa fi bínú tí máa fi.
Kó tó dàsìkò yìí, a gbọ́ pé o ti ṣẹ̀wọ̀n rí.
Mo sọ fún yín, mo ti sọ.
Kí ni nǹkan tó ṣe tó gbé ẹ dé lọ́yọ̀?
Àkọ́kọ́ tí mo ṣẹ̀wọ̀n yẹn, mi ò jalè, mi ò ṣolè, ó parọ́ mọ́ mi ni. Ọkọ̀ mọ̀ọ́mọ̀ fi robbery, ọkọ̀ fi gbé, mi ò jalè.
Kí ni wọ́n sọ pé o jí nígbà yẹn?
Wọ́n ní mo rob pé mo lọ gbowó lọ́wọ́ mi, ì dẹ̀ gbowó lọ́wọ́ èèyàn, gbogbo ìgbà yẹn mi kì í jalè, mi ì jí nǹkan oníǹkan. Ọmọ mi gan ni pé mi ì jí gbowó.
Ìyẹn lọ̀kan nínú àwọn ẹ̀wọ̀n tó gbé àbí tó lọ?
Bẹ́ẹ̀ ni.
Aha. Wọ́n sọ pé o jí ọmọ kan náà gbé náà. Ṣàlàyé bí yẹn ṣe rí.
Ọmọ wo?
Wọ́n lọ jí ọmọ kan gbé nígbà kan.
Mi ì mọ ọmọ tẹ́ ń sọ.
Wọ́n lọ jí ọmọ kan gbé tán fi dáná sun ilé àwọn bàbá rẹ̀.
Èmi ò jí ọmọ gbé nígbà tí mo kúrò lẹ́wọ̀n gbà yẹn. Tí mo kúrò lẹ́wọ̀n gbà yẹn.
Tó kúrò lẹ́wọ̀n fún ti ìdigunjalè.
Ẹ, tí ìdigunjalè tí mo kúrò lẹ́wọ̀n gbà yẹn.
Ọdún mélòó lo lò lẹ́wọ̀n nígbà yẹn?
Mo ti lò bóyá bí ọdún kan àti àbọ̀ nígbà yẹn ní remand. Tó fi gbá wa sí kóòtù. Nígbà tí mo wá kúrò ní kóòtù nígbà yẹn, tí wọ́dà yẹn tó sọ fún pé tó bá wùn ẹ́ kó gba àdúgbò tí wọ́n ti sọ pé tó ti mú ẹ kó lọ bẹ̀, wọ́n máa pa ẹni tó bá lọ lọ bẹ̀ o. Kíní kan, kíní kan.
Èmi ò dẹ̀ lè lọ síbẹ̀, gbogbo àyẹn lèmi ti bá tèmi lọ tí mo ti rìn káàkiri.
Àdúgbò wo ló ń gbé ìgbà yẹn tán fi mú ẹ?
Randa ni.
Kanda ẹ̀.
Mo ti rìn káàkiri ní tèmi. Ṣàdédé ni mo kọ ọjọ́ kan náà ni mo kọ padà gbọ́. Nígbà tí mo rí lára àwọn tó wà ní sáìdì ibẹ̀ náà, mo kọ wá lọ́n sọ fún mi pé wọ́n ti dáná sunlé daddy ẹ o. Daddy mi dẹ̀ ti kú nínú case ńgbà yẹn. Nígbà tí mo wà nínú case yẹn ńgbà yẹn àti mummy mi.
Nínú case tí ó le.
Wọ́n ti kú pẹ̀lú mummy mi, inú case yẹn ló kú sí. Wọ́n náà dáná sunlé, mo ní à, kí ló dé? Ṣé nítorí èèyàn kúrò ní prison, èèyàn kúrò ní prison? Wọ́n náà sọ pé ó lọ pa ọmọbìnrin kan. Kó bá sùn, mo ní ọmọbìnrin o. Wọ́n dárúkọ ọmọ yẹn fún mi, ọmọ tó dárúkọ fún mi, mo mọ ọmọ tó ń sọ o, èmi ò parọ́, mo mọ daddy ẹ̀ dáadáa. Kí ló ṣe fún mi tí mo fẹ́ lọ pa àti pé kí ni mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Ẹni tí kò filẹ̀ freely tó escape, báwo mo ṣe fẹ́ ní mind? Ṣé òru ni mo lọ bẹ̀ ni àbí láàárọ̀ mo lọ bẹ̀ ni? Báwo mo fẹ́ délé daddy mi? Báwo mo fẹ́ wọ̀ bí ibo mo ti lọ mú? Ṣé mo lọ mú lé nínú yàrá mummy ẹ̀? Ọkàn pa oríṣiríṣi, ọmọ mọ̀ lọ dáná sunlé yẹn ni. Torí pé ọmọ ọ̀rọ̀ bóyá bí mo ṣe kúrò ní prison yẹn. Torí kò yé wọn, àwáwí ló ń sọ, ọ́nà mi disappear nínú prison, irọ́ dẹ̀ lọ pa. Mi ò disappear kúrò ní prison. Ìyẹn ló fi wá ń jáyà pé bóyá tí n bá máa dé, mo lè wá sínú ilé yẹn, màá máa sá pamọ́ sí inú ilé yẹn. Àwọn àdúgbò ọmọ mọ̀ lọ dáná sun ni. Èmi ò pa ọmọ kankan o, mi ì dẹ̀ jí ọmọ kankan gbé.
Ọdún wo ni àwọn òbí rẹ kú?
Mi ì rántí iye o, mi ì dẹ̀ rántí.
Ta ló kọ́kọ́ kú nínú wọn?
Daddy mi ni mo mọ̀ tó kọ́kọ́ kú.
Bí ọdún mélòó lẹ́yìn ìgbà yẹn ni ìyá kú?
Mi ì rántí, kò pẹ́ rárá rárá, ọdún kẹ̀, kò ju, kò tó oṣù kan gan.
Kò tó oṣù kan Kò tó oṣù kan tí bàbá kú ní ìyá náà kú àbí?
Ìrònú ni. Bẹ́ẹ̀ ni, ìrònú ni. Ọ̀nà ní kọ́, ní ọkọ ṣe, mo ṣàgbọ́ wọn nípa ní kọ́ ṣe opó. Àwọn ò dẹ̀ fẹ́ ọkùnrin kankan rí tiwọn, àwọn nìkan ló kọ́kọ́, wọ́n máa ń sọ fún wa. Wọ́n wá náà ní kójò máa pa ẹni tó ń ṣe opó. Àwọn kọ́ lọ wà níbẹ̀, wọ́n ṣàná ké níbi sàárè. Wípé bóyá òjò wá pa wọ́n nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun ni mo ṣá gbọ́. Wọ́n ṣá ní ojú wọn pé ó turn sí white. Lásìkò tèmi ní case, òun ni mo ṣá mọ̀ pé ó kú.
Ẹ̀wọ̀n ló wà nígbà tí wọ́n fi kú àbí? Kò tí ì dé nígbà yẹn.
Mi ò tí ì dé.
Ẹ̀ ọdún wo wá ní kú?
Èmi ò rántí. Mi ì rántí iye ẹ̀ torí látìgbà tí mo ti lọ síbẹ̀, mo ṣá mọ̀ pé gbogbo ẹ̀ kò tí ì ju bí ọdún 3.5 àbọ̀ báyìí lọ.
Ọdún 3.5, ọdún wo ló lọ sẹ́wọ̀n?
Mo ní mi ò rántí ọdún àtìgbà tí mo ti lọ sẹ́wọ̀n, gbogbo nǹkan tó fún wa, èmi ò rántí ọdún. Mi ì rántí ọdún, mi ì rántí oṣù. Àfi tí ó bá jẹ́ pé tí ó bá jẹ́ recently tí n bá tètè rántí, tọ́pọlọ mi bá pick ni mo máa ń rántí.
A gbọ́ pé ìgbà kan wà tí wọ́n lẹ àwòrán rẹ̀.
Òun náà nígbà tí mo sọ pé ọ̀nà ń wá mi yẹn. Nǹkan ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ọkàn máa máa ní mo ṣògùn ni. Ẹ̀yin náà wò, tẹ́ bá lọ wo fọ́tò gbà tí mo wà ńgbà yẹn, mo fine dáadáa. Mo dá ńgbà yẹn. Ṣé mi tí mo rí rádaràda tí mi nà aṣọ wọ̀, mi ì rí nǹkan kan wọ̀? Ta ló máa rí mi tí mo kọjá ládùúgbò ẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ time tí mo kọjá, mo kọ̀ wọṣọ rádaràda kọjá ńgbà kò síbi tí mò ń gbé. Ìgbà mi mo lè má rí ibi wẹ̀ tí màá kọ̀ ra kọjá pẹ̀lú ohun tó rí jàràjàrà lórí mi. Báwo ló fẹ́ tètè mọ̀ pẹ̀lú kò tí ẹ̀ lè fura. Èmi ò dẹ̀ ń kọjá ní gbogbo ọ̀nà àwọn ibi tí ó jẹ́ bí àdúgbò. Bí nísìnyí bá kọjá níwájú tí ń gan ẹ lè mọ̀. Torí pé ẹ lè máa gbé pépà yẹn kiri débi pé máa fi rí ojú mi pé mi ni mo wà níbẹ̀. Ẹ dẹ̀ lè máa tẹ fóònù kẹ́ máa lọ wo fọ́tò ẹni tó ní ó sá kúrò lójoojúmọ́. Oríṣiríṣi orúkọ ni máa ń lò. Orúkọ tí mo lè ní mo lò tó yàtọ̀ ní orúkọ tí mo lò, òun ni Òyénìkà tí mo lò ní Mile 6 yẹn.
Òyénìkà kí ni?
Mo kàn ní Òyénìkà ni.
Kí ni tó ṣe ń lo Òyénìkà?
Èmi kọ́ lò, mi kò sọ orúkọ mi, kò nídìí.
Torí pé o ti mọ̀ pé wàá padà dáràn bẹ́ẹ̀ kó tó kúrò bẹ́ẹ̀.
Mi ò mọ̀ bóyá máa padà dáràn, mi ò kàn sọ, mo kàn sọ Òyénìkà fún wọn ni. Torí tí n bá dárúkọ Philip fún wọn, mi lè dárúkọ Philip fún wọn bẹ́ẹ̀. Tí n bá dárúkọ Philip fún wọn normal, wọ́n máa mọ̀. Mi ì dẹ̀ mọ̀ bóyá wọ́n máa mọ̀, mi ì dẹ̀ mọ̀ bóyá wọ́n ti gbọ́ nípa issue mi, but mo ṣáà rí pé kò dá mọ̀, because tó bá jẹ́ pé mo lóògùn ṣe bí ó ṣàyẹ kọ́, ó dáa, ṣe bí ìbílẹ̀ ṣáà làwọn ẹlòmíì kọ́ lọ wádìí sí, kọ́ mú mi, kọ́ lọ béèrè sí. Wọ́n ṣáà ní fọ́tò mi lọ́wọ́, kọ́ lọ wò bóyá mò ń ṣoògùn, mi ì ṣoògùn kankan.
Ẹ̀yin mélòó làwọn òbí rẹ bí?
Àwa nǹkan ọmọ fọlọ́mọ o, àwa bóyá bíi márùn-ún ni, but ẹnìkan tó ṣì kẹfà, mummy mi kọ́ lọ bẹ̀bẹ̀ àwọn lọ́tọ̀ dàgbà.
Ipò kélòó ló wà nínú wọn?
Ipò kẹrin.
Àwọn ẹ̀gbọ́n rẹ ńkọ́?
Èmi ò mọ ibi tó wà o. Torí látìgbà tí case ìgbà yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti sọ pé ọ̀nà wá mi káàkiri ni ẹnìkan ti sọ fún ìgbà tí ọjọ́ gbogbo ìgbà kí mo sì rántí nọ́mbà àǹtí mi kan lórí tí mo pè wọ́n. Àwọn gan ó ká wọn lára wọn nítorí tèmi pé ọ̀nà lọ dáná sun ní pé wọ́n ní mo wá sílé. Mo ní mi ò lọlé. Ṣé ó possible kí n lọlé ni? Àwọn náà ní àwọn náà wò pa ẹni tó filẹ̀ báwo ló ṣe fẹ́ lọ sí odidi randa. Ṣé fẹ́ wọ mọ́tò gba láfẹ́ wá kọjá níbi táwọn ọlọ́pàá tí mo mọ̀ pé ó lè wà mí lọ anytime.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ju ìgbà tí kò pẹ́ ju ìgbà tí wọ́n ní mo escape goal ní kóòtù yẹn lọ o. Báwo ni mo ṣe máa ń sáré a àwáwí ló ń sọ, èmi ò mọ ibi tó ṣe ṣàgbákò o. Láti gbé wa lọ kóòtù, kó mú àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtàwọn wèrè tó pera wọn lẹ́yẹ, kó ṣà pa gbogbo wa papọ̀. Torí pé tó bá fi àtàwọn tó ń ṣe mí sí eku tó ní because àwọn gangan gangan ní wàhálà tí wọn bá máa da aláàmú ní ọkàn líle. Torí bí mi ṣe wà, èmi lóòótọ́ èèyàn lè jẹ́ ọkùnrin kó burú yẹ pé tọkùnrin kan bá fẹ́ halẹ̀ mọ́, mo lèmi náà lè halẹ̀ mọ́ padà o. Kò ń ṣe bírú ọkàn burúkú tí à ń lò kiri yẹn. Wọn á dọ́gbọ́n tó hàn pé kéèyàn gbé àwọn jáde. Tẹ bá dé ibẹ̀, wọn á ní kẹ bọ́lẹ̀ wá, wá jókòó náà. Ibẹ̀ ni gbogbo wọn kọ́ lè bẹ̀rẹ̀ sí í da owó ẹ̀kọ́ náà nìkan ní ẹ̀ àwọn ti kúnlẹ̀, àwọn ti ṣẹ́ṣẹ́, ó ti dẹ ọ̀dẹ̀ nìkan náà kọ̀ mọ́.
Ìyẹn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹyẹ àbí?
Ẹ wọn kàn náà kúnlẹ̀, wọn kàn ní ẹ̀ ó ti di eku ẹyẹ o, ìwọ náà máa padà ṣe ẹyẹ o. Kọ́ lọ pa wá ni, bọ̀ èmi ti sọ kọ́ tó pa wá kọ́ èmi fẹ́ kọ́ kí n jẹun jọ yẹn.
Kí ló tó fẹ́ jẹun kó tó kú?
Àwọn tó àwọn ẹni ẹlẹ́ni náà tí ó jẹ́ pé àwọn náà ó jẹ́ ọ̀ṣẹ̀ jẹun tán ni.
Àwọn olóṣèlú.
Àwọn ọmọ tó jẹ́ pé èèyàn náà pa kiri yẹn náà ọ̀ṣẹ̀ jẹun ni. Bí èmi ṣáà ṣe sọ tèmi nìyẹn, kó èmi fẹ́ jẹun yọ kọ́ dẹ̀ lọ pa wá.
Ṣùgbọ́n ló ń jẹun fẹ́
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi wálẹ̀. Torí tó bá fi mí lẹ́nu wọn ìwé ìwà ẹni sìn, ó máa tún padà lọ ṣe mí. Ó máa ní connection pẹ̀lú àwọn olóṣèlú, á ní connection pẹ̀lú àwọn senator. Èmi fẹ́ jẹ́ kí n tún ayé mi wà ní, torí ó ti sú èmi. Nítorí ilé daddy tèmi tó sùn yẹn, wá, ó dùn mí gan. Torí mi ò ṣẹ̀kọ̀ àwọn dẹ̀ lọ kórí burúkú tí wọ́n bẹ̀ mí. Kọjọ pàápọ̀ tó bá fi wọ́n lẹ̀, ó máa padà gbòòrò dáadáa. Àwọn náà ti kẹ́kọ̀ọ́, ǹbọ̀ gbọ́ nǹkan tí mò ń sọ, tó bá wọ̀n kọ́ lọ máa jalè, kọ́ lọ máa jí fóònù. Ǹgbẹ́ wọn á dẹ̀ kàgbá kó rú nǹkan tí mo kò ní lọ́pọ̀lọpọ̀. Bọ̀ èyí tó bá gbọ́n nu wọn, kò dìgbà tó bá pẹ́ lómi nu wọn, tó bá gbọ́n, á kẹ́kọ̀ọ́ lára mi. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ korú àgbákò tèmi kó, ó ṣáà ti gbọ́ irú ìdájọ́ tèmi ní kó ṣe. Irú ìdájọ́ yẹn náà ni kó ṣe fún wọn. Kí gbogbo wọn, nítorí tó bá fi wọ́n lẹ̀, mo ti sọ, àwọn olóṣèlú wọ́n máa padà lọ máa lò wọ́n ṣiṣẹ́. Nítorí ni wọ́n máa dùn pé àwọn ti ní connection. Kọ́jọ pa wá, mo fẹ́ táyé mi wà, ó tiẹ̀ ti sú èmi náà bí mo ṣe wà yìí. Ohun tó wá sú mi náà nìyẹn pé yìí níbọn. Àwọn wèrè tán níbọn, wèrè tán níbọn kọ́ tiẹ̀ tètè mú. Danjuma níbọn, àwọn set ẹ̀ tán dẹ̀ níbọn ọ̀pọ̀. Torí pé kí ni àgbà ní nínú cultist tí ó wà yẹn.
Mo rí láti ọkàn ọjọ́ yẹn òun ti ibi iṣẹ́ bọ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹsẹ̀ rìn lọ sí Ọbádà, wípé kò sówó mọ́tò lọ́wọ́ òun. Èmi kẹ̀dẹ̀rẹ̀, ibi tí mò ń gbé, wọ́n ní kí n kúrò ńbẹ̀. Mo ní láti kó àwọn ẹrù mi lọ sí ilé family house wa. So ó dẹ̀ wọ́n á ní pé ibi tí mò ń lọ, ibi tí mò ń lọ, tó bá lè sùn bẹ̀, torí kò sí chair níbẹ̀, kò sí nǹkan kan nínú ibẹ̀ yẹn, mi dẹ̀ tí mọ̀ bí bẹ́ẹ̀ ṣe rí. Ó ní pé òun á manage láti sùn síbẹ̀. Ó dẹ̀ tẹ̀lé mi, mo fún láṣọ, ó sùn, a jọ sùn sílé, mi lọ síbi iṣẹ́, ó ṣíwájú mi kúrò nílé. Mo dẹ̀ lọ ibi iṣẹ́, mo padà sí ilé. Nígbà tí mo délé, ó tún padà wá. Ah, ó ti padà wá ní, ó ní pé since tí mo ti help òun pé òun sì fẹ́ lọ síbì kan, pé òun tí mọ̀ mí ní ẹ̀gbọ́n nìyẹn. Family mi ti di family òun. Ó dẹ̀ ṣe sọ̀rọ̀, mo rò pé ojú ló ń rojú ṣàánú. Ó ní ìyá òun ti kú, bàbá òun ti kú. Ah, ó lè sùn síbí. Ó dẹ̀ fi key wọ̀n mí pé key ilé tí àwọn kọ́ ni. Ah, mo dẹ̀ gbà láyè kó sùn. Ọjọ́ kejì ó dẹ̀ tún sùn. Èmi lọ sí ibi iṣẹ́, èmi fílẹ̀ sí ilé. Ó wá ní bí èmi ṣe dé láti ibi iṣẹ́, ó ní pé òun àti ọmọ àwọn ọmọ sister mi, pé àwọn tí jọ ń ní rapport, àwọn tí jọ ń ṣeré. Èmi dẹ̀ lọ sí ibi iṣẹ́. Mo dẹ̀ ṣe lọ sí ibi iṣẹ́, nígbà tí màá padà dé ni mo rí pé ọmọ sister mi ṣáà dé lọ́jọ́ yẹn. Mo ń wá fóònù pé mo fẹ́ fi pè, mo ò ṣáà rí fóònù yẹn lọ́wọ́ ni mo ṣáà rí pé àwọn ọlọ́pàá dé. Wọ́n ní ẹni tí mo gbà sílé, ó ti jí ọmọ gbé. Mo ní, "Ah, jí ọmọ gbé bí ti báwo? Báwo ni wọ́n ṣe mọ́ra tó fi di pé wọ́n jí ara wọn gbé?"
Ṣé ẹ rántí date tẹ́ pàdé ẹ̀?
Mi ò rántí date.
Nínú oṣù wo ni?
Inú oṣù karùn-ún, May.
Oṣù karùn-ún ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Àhá, àwọn ọlọ́pàá wá dé.
So wọ́n ṣáà dé, wọ́n ṣáà ní pé ẹni tí mo gbà sílé ó ti jí ọmọ gbé, ó ti jí ọmọ gbé kẹ̀. Èmi dé, wọ́n wá mú mi wá sí police station. Wọ́n ṣáà arrest mi. 2 weeks ni mo lò pé ó bá mi sùn, ó ṣe gbá, ó ṣàwo, pé àjọ di mi, mi ò mọ nǹkan kan. Mo help ẹ̀ ni.
Wọ́n ní ṣé mo mọ̀ rí níbi kankan ni? Mo ní mi ò mọ̀ rí níbi kankan because legacy ìyá bàbá mi, wọ́n máa ń help èèyàn, ẹni tí wọ́n mọ̀ rí, wọ́n máa help wọn débi pé wọ́n máa gbé ohun rere ṣe ní àkàtà wọn. Èmi wò pé is a thing, wọ́n ní ẹni tí ènìyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó ṣe fún. Mo dẹ̀ help ẹ̀ pé kó gbé kó sùn, kó dẹ̀ máa lọ. Nǹkan tí mo rí nìyẹn. Nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ tí wọ́n tún fi mí lẹ̀ ní police station, ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ní since mo ti wà involved nínú police case wípé mi ò lè bá àwọn ṣiṣẹ́. Mo ní láti kúrò ńbẹ̀. Nígbà tí mo tún wá padà sílé, wọ́n tún ní kí n kúrò nílé. So mi ò lè gbélé. Mo tún ní láti kó ẹrù mi kúrò nílé. Ọ̀rẹ́ mi, so mi ì níṣẹ́. Ọ̀rẹ́ mi kan gbé búrẹ́dì fún mi pé kí n máa tà. Mo ní láti lọ máa gba àwọn búrẹ́dì yẹn tí mò ń tà. Wọ́n tún kó àwọn búrẹ́dì yẹn mọ́ mi lọ́wọ́. Búrẹ́dì yẹn ṣe ló tún bàjẹ́ ní ìríta. Meanwhile, mo wá pe ẹnìkan pé ṣó lè bá mi rí iṣẹ́ because I'm a graduate. Mo wáṣẹ́. Ó wá ní à pé iṣẹ́ teacher kan wà pé ṣé mo lè ṣe. Mo ní mo lè ṣe, ṣe bí mo ti ṣiṣẹ́ teacher before kí n tó máa ṣiṣẹ́ ní Just Right. Wọ́n ṣáà bá mi wá iṣẹ́ yẹn. Mo ní láti lọ sí ibẹ̀ kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ ni bí mo ṣe wà yìí. Mo ṣe resume. Nígbà táwọn ọmọ school resume ni mo resume sí iṣẹ́ nursery and primary school tí mo rí ní Òkè Ìjìgbò. Èyí ilé mi ò lè gbé inú ilé, wọ́n ti lé mi kúrò nílé. Mo ní láti máa squat lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Oore, oore níwọ̀n because kéèyàn rò dáadáa kó tó ṣoore because mo ti kẹ́kọ̀ọ́ nípa kéèyàn bá máa ṣoore. Mo kẹ́kọ̀ọ́ ní ọ̀nà tí.
Ìgbà tẹ́ padà wá gbọ́ pé ọwọ́ ti tẹ ẹni tó kó yín sínú wàhálà yìí, báwo ló ṣe rí lára yín?
Inú mi dùn lẹ́gbẹ̀ẹ́ kan, but wọ́n tún sọ pé ọmọ tí wọ́n tún jí gbé ó ti kú. Ohun tí inú mi ò fi dùn.
All the people wey una dey carry, abeg, help me on the light for here.
Make I hold am.
All the people wey una dey carry, where una dey carry them go?
We dey carry them dey go, we dey carry them dey go Ayobo Junction. We go and kill them there.
If una kill them, wetin una dey comot for their body?
Like kidney.
Their kidney?
Yes.
Who una dey sell kidney for?
It's one man like this.
How much is he buying?
25.
25,000. 25,000 for kidney.
Yes.
Carry your hand down. 25,000. You kill person, sell kidney for 25,000.
It's not me that kill them. It's my oga that is killing them.
Who is your oga?
Oga Sunday.
Where is he staying?
He's staying at Ayobo Junction.
Ayobo. You know him house?
Yes. No, I don't know his house. They just join me. They just put me today. They just put me today.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.